Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn náà ò tíì máa tàn dáadáa ní ilẹ̀ Yorùbá àti apá gúúsù Nàìjíríà tí wọ́n ń pè ní Southern Nigeria, ṣùgbọ́n ìròyìn ọ̀hún ó mà ti ń jà rìnrìn kiri, ó sì ti ń fẹsẹ̀ múlẹ̀ ní ilẹ̀ Haúsá lọ́hùn-ún pẹ̀lú bí wọ́n ṣe ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń gbèrò láti pààrọ̀ igbákejì ẹ̀ tó jẹ́ ẹnìkejì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ wípé abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn former Speaker of the Federal House of Representatives, Honourable Yakubu Dogara, ó mà ní wọ́n ní Tinubu wọn ló ń gbèrò láti fi rọ́pò Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó súnmọ́ Tinubu tó mà nípa òṣèlú ń jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ẹ̀. Bí Tinubu yóò bá sì pààrọ̀ Shettima, kì í ṣerú Yakubu Dogara ìní yóò fi rọ́pò ẹ̀. Ẹ rántí wípé mùsùlùmí bíi Tinubu ní Shettima tó fi ṣe igbákejì tó ń pè ní Muslim Muslim ticket, èyí tí kò dùn mọ́ ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì nínú lásìkò ètò ìdìbò ọdún 2023 tó gbé Tinubu àti Shettima wọlé. Ṣùgbọ́n tó jẹ́ pé nítorí mùsùlùmí méjì gan ni ọ̀pọ̀ àwọn olùdìbò ilẹ̀ Haúsá ló fi láwọn dìbò fún Tinubu láti wọlé, nítorí pé àwọn gbé ẹ̀sìn Islam, àwọn gbèrú sórí dáadáa níbẹ̀. Sáà lẹ́yìn ìgbà tí Tinubu tó ti di ààrẹ, tí ètò ààbò tó sì ń mẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, níṣẹ́ la rí àwọn Kìrìsìtẹ́nì kan tí wọ́n ń yarí wípé bàbá ńlá ìyànjẹ ẹni tí Tinubu ṣe fáwọn. Òun jẹ́ mùsùlùmí, igbákejì ẹ̀ náà jẹ́ mùsùlùmí. Wọ́n ní tó lẹ́tọ̀ọ́ tí yóò sì jẹ́ kí ó pinrin kó láàárẹ̀ òun ni kí ó jẹ́ kí igbákejì ẹ̀ náà kó jẹ́ Kìrìsìtẹ́nì, ìyẹn pé kí ààrẹ jẹ́ mùsùlùmí, kí igbákejì kó jẹ́ Kìrìsìtẹ́nì. Bó tilẹ̀ jẹ́ pé Tinubu ò tí ì gbèrò láti pààrọ̀ Shettima, ṣùgbọ́n ní báyìí ìròyìn tó ń jà kiri ní ilẹ̀ Haúsá báyìí òun ni wípé Yakubu Dogara tó ń jẹ́ Kìrìsìtẹ́nì tó sì wá láti ìpínlẹ̀ Bauchi, òun gan ìmà ni wọ́n fẹ́ fi rọ́pò Shettima, tó sì jẹ́ pé wọ́n ní iṣẹ́ tí ń lọ gidigidi lábẹ́lẹ̀ lórí ẹ̀, lórí bí Yakubu Dogara bí yóò ṣe pààrọ̀ Shettima tí yóò gba ipò gbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí. Nígbà tọ́rọ̀ yóò tiẹ̀ tún yóò tún fẹsẹ̀ múlẹ̀, ó ní ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá láti apá ibi tí Yakubu Dogara ti wá, ìyẹn agbègbè North East, ìyẹn ẹgbẹ́ kan tó ń pera wọn ní APC Youth Mandate Forum and North East Youth Forum, lábẹ́ ààrẹ wọn Honourable Umar Waziri Kumo, iná máa ṣe ìwọ́de ní ọ̀nà ọ̀sẹ̀ tá a wà yìí, tó sì jẹ́ kó dé mọ̀ wípé Yakubu Dogara ó kúnjú òṣùwọ̀n dáadáa láti ṣe igbákejì ààrẹ Nàìjíríà, tó sì ní àwọn wà lẹ́yìn ẹ̀ kí Tinubu kó fi Yakubu Dogara kó fi ṣe igbákejì ẹ̀. Ní báyìí ọ̀rọ̀ yìí ó ti ń jà rìnrìn kiri o. Bẹ́ẹ̀ ni àwọn tó súnmọ́ Dogara, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní máa polongo fún, pàápàá lórí ẹ̀rọ ayélujára, pé ó kúnjú òṣùwọ̀n láti ṣe igbákejì ààrẹ Nàìjíríà, tí a sì gbọ́ pé ọ̀rọ̀ yìí kò dùn mọ́ àwọn olólùfẹ́ àti alátìlẹyìn Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima tó wà nípò igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, kò dùn mọ́ nínú rárá àti rárá.